Ọ̀rẹ́ tójú tọpẹ́ ó tó kó dúpẹ́. Ọ̀rẹ́ tọpẹ́ tójú ó yẹ kó yọ. Bàbá ó ṣe o. Ọ̀rẹ́ tójú tọpẹ́ ó tó kó dúpẹ́. Ọ̀rẹ́ tọpẹ́ tójú ó yẹ kó yọ. Bàbá ó ṣe o.
Adéfẹ́mi, kọ́mọ tó dàgbà di géńdé tó ẹ kò yí sí o. Olúwa ló tún wọ́n bùkún ẹ, àánú ni. Check your mate, kò wo bí tí wọ́dé kò ti lọ fà. Bóyá tètè jó síjú ẹ̀dàgé kò sọ pé lónìí ọjọ́ ìbí rẹ, má ṣe pa mọ́ra, òyà kò jí ijó ọpẹ́.
Ọ̀rẹ́ tójú tọpẹ́ ó tó kó dúpẹ́.
Ọ̀la ìtàn.
Ọ̀rẹ́ tọpẹ́ tójú ó yẹ kó yọ.
Popsi Faith jáde sọ́la.
Ọ̀rẹ́ tójú tọpẹ́ ó tó kó Ọ̀rẹ́ tọpẹ́ tójú ó yẹ kó yọ.
Ọmọ ọlọ́jọ́ ìbí. Ọmọ Akọ́lá wọlé.
Bàbá ò ṣe o.
Wákàyìn Ọlọ́run tí kì í gbàgbé nìyàn, nínú àánú ńlá rẹ̀ ò rántí ẹ. Jẹ́ kájọ yan Ọlọ́run tí kì í gbàgbé ẹni tirẹ̀, bàbá olóore ààbò tẹ́wọ́ gbọpẹ́.
Wọ́n á káyìn Ọlọ́run tí kì í gbàgbé nìyàn.
Kájọ jó.
Nínú àánú ńlá rẹ̀ ò rántí ẹ.
Jájọ dúpẹ́.
Jẹ́ ká jọyọ̀ Ọlọ́run tí kì í gbàgbé ẹni tirẹ̀. Bàbá olórí ààbò tẹ́wọ́ gbọpẹ́.
Ó mo yin Ọlọ́run tí kì í gbàgbé èèyàn, pẹ̀lú gbogbo ẹ̀ṣẹ̀ wa ò rántí gbogbo wa. Ọpẹ́ ni fún Ọlọ́run tí kì í gbàgbé ẹni tirẹ̀, Ọlọ́run olóore ọ̀fẹ́ tẹ́wọ́ gbọpẹ́.
Wọ́n á káyìn Ọlọ́run tí kì í gbàgbé nìyàn. Nínú àánú ńlá rẹ̀ ò
Jẹ́ ká yin bàbá tó tẹ́wọ́ gbọpẹ́.
Jẹ́ ká jọyọ̀ Ọlọ́run tí kì í gbàgbé ẹni tirẹ̀.
Olóore ọ̀fẹ́.
Bàbá olórí ààbò tẹ́wọ́ gbọpẹ́.
Ah, Ọlọ́run ni kì í ṣènìyàn. Adéfẹ́mi, òwú ló dá ẹ sí, agbára rẹ kọ́. Oore ọ̀fẹ́ torí gbájú ti tẹnikẹ́ni lọ, torí aya rẹ ọlá ìtàn òun ló ní kí n kọrin ọpẹ́. Ó yá jó.
Wọ́n á káyìn Ọlọ́run tí kì í gbàgbé nìyàn.
Wá òmùjó.
Nínú àánú ńlá rẹ̀ ò rántí ẹ.
Dáńsíá òjò.
Jẹ́ ká jọyọ̀ Ọlọ́run tí kì í gbàgbé ẹni tirẹ̀. Bàbá olórí ààbò tẹ́wọ́ gbọpẹ́.
Elijah, ojú Ọlọ́run ní gbèsè kan kò lè máa sin ẹ. Ẹ̀tọ́ ẹ̀ ní ìwọ gán dẹ̀ gbọ́dọ̀ fún, torí pé gbogbo bó ṣe ń sọ ẹ, gbogbo bó ṣe ń kẹ́, ohun kan péré ló ń fẹ́, ìwọ gán dẹ̀ gbọ́dọ̀ gbé fún. Adéfẹ́mi, ó kú oríire o, congratulations Elijah. Olórí láàfin rẹ ló ní kí ẹ in person of Ọláìtàn Akọ́láwọlé, your love. Mama Faith kò every October lọ́jọ́ ìbí rẹ̀, on the 21st to be precise. Òun ló ní kọrin kí wọ́n dẹ̀ máa jó ọlọ́jọ́ ìbí. Ah, ó jọ lọ́run ní gbèsè kan.
Kò lè má sí ẹ.
Ó ẹ̀ẹ́tú ẹ̀ ní.
Ìwà kan dẹ̀ gbọ́dọ̀ fún.
Torí pé ó ń sọ ẹ.
Gbogbo bó ṣe ń sọ ẹ. Gbogbo bó ṣe ń kẹ́.
Ó ń kẹ́.
Obìnrin ló ń fẹ́, ìwà kan dẹ̀ gbọ́dọ̀ gbé fún.
Kí ló wá ń béèrè?
Kò béèrè owó.
Ó béèrè.
Kò béèrè ẹ̀bùn.
Kò ní jẹ́.
Kò ní jẹyán.
Ah.
Kò ní jẹ ṣàwámà.
Láìkí ẹ.
Ọpẹ́ nìkan ló fẹ́, ìwọ kan dẹ̀ gbọ́dọ̀ gbé fún.
Olórí Ọláìtàn wípé ọpẹ́ ni fún Ọlọ́run lókè.
Ọpẹ́.
Ìyìn ni fún Jah Jehovah. Ológo mi, mi ò lè gbé fẹ́ni ibodè láéláé o. Definitely.
Ọpẹ́ nìkan ló fẹ́, ìwọ gan dẹ̀ gbọ́dọ̀ gbé fún.
Ọpẹ́ ló fẹ́ o, ojoojúmọ́ ni kò gbé e fún.
Ọpẹ́ nìkan ló fẹ́, ìwọ gan dẹ̀ gbọ́dọ̀ gbé fún.
Mrs. Ọláìtàn is saying happy birthday, my hubby.
Ọpẹ́ nìkan ló fẹ́, ìwọ gan dẹ̀ gbọ́dọ̀ gbé fún.
Ó ní long life and prosperity, greatness.
Ọpẹ́ nìkan ló fẹ́, ìwọ gan dẹ̀ gbọ́dọ̀ gbé fún.
Even your child Faith gan ni daddy ẹ máa pẹ́ fún mi kíkọ́.
Ọpẹ́ nìkan ló fẹ́, ìwọ gan dẹ̀ gbọ́dọ̀ gbé fún.
Wọ́n wá panu pọ̀ pé lẹ́yìn ọdún yìí ọ̀pọ̀ sì ń bọ̀ wá nínú ọ̀la.
Ọpẹ́ nìkan ló fẹ́, ìwọ gan dẹ̀ gbọ́dọ̀ gbé fún.
Ọpẹ́ ló ń fẹ́ o, jẹ́ ká jọ gbé fún.
Ọpẹ́ nìkan ló fẹ́, ìwọ gan dẹ̀
Adéfẹ́mi jágbe fún. Ọpẹ́ ni, jẹ́ ká jọ gbé fún.
Ọpẹ́ nìkan ló fẹ́, ìwọ gan dẹ̀ gbọ́dọ̀ gbé fún.